Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mọ̀ wípé àwọn tí ń wá ọ̀nà àbáyọ sí ìjà láàrin àwọn darandaran Fúlàní àti àwọn àgbẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà, Muhammadu Buhari, ni ó ti sọ bí òun ṣe fi ipò ààrẹ sílẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti ń sọ ọ́ dímọ̀ pé àwọn tí ń fi ojú sọ́nà fún ìbáṣepọ̀ láti ọ̀dọ̀ ìjọba orílẹ̀-èdè US fún ti ètò ọ̀gbìn àti ohun àlùmọ́nì. Àwọn ọmọ ìlú Ọ̀yọ́ ni wọ́n ti ń ké sí Aláàfin Ọ̀yọ́ láti bá wọn dá sí ọ̀rọ̀ ìjà tí ń wáyé ní ìlú náà. Ìbẹ̀rùbojo ló ti wà ní agbègbè kan ní ìpínlẹ̀ Ondo látàrí bí wọ́n ṣe ṣe àwárí òkú ènìyàn mẹ́ta tí wọ́n ti gé orí wọn lọ. Ẹlẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ní ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ti ń gbìyànjú láti rà pátápátá. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ wípé nípasẹ̀ ẹ̀ka ilé-iṣẹ́ tí wọ́n ṣẹ̀dá sílẹ̀ tí ń rí sí ọ̀rọ̀ ohun ọ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn tí ń wá ọ̀nà àbáyọ sí ohun tí ń ṣe làásìgbò ìṣòro tí ó ń ṣẹlẹ̀ láàrin àwọn àgbẹ̀ àti àwọn darandaran Fúlàní gẹ́gẹ́ bó ti ṣe ń wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ eléyìí di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ẹ̀ka náà, ìyẹn Idi Mukhtar Maiha, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ṣẹ̀ṣẹ̀ jẹ́ ẹ̀ka iléeṣẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ìdásílẹ̀ ni, ṣùgbọ́n àwọn tí ń wá ojútùú sí làásìgbò náà. Gẹ́gẹ́ bí alákòóso yìí ti ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀, ó tẹ̀sí ọwọ́ iwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àfojúsùn ẹ̀ka iléeṣẹ́ rẹ̀ òun ni láti wá ojútùú sí gbogbo àwọn nǹkan wọ̀nyí èyí tí ó ti ń fa ìjà sẹ́yìn. Ó ní lára ìlànà tí wọ́n fẹ́ fi wá ojútùú sí làásìgbò yìí òun ni láti ṣe ohun tí ó dàbí ìjíròrò àti ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀, àwọn ọba aládé àti àwọn ẹgbẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan tó fi mọ́ àwọn àjọ láti ilẹ̀ òkèèrè. Ó sọ di mímọ̀ wípé ẹ̀ka ti ètò ohun ọ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ yìí láti rí pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìjà àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní ni ó wá sí ìdádúró. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Muhammadu Buhari, ni ó ti sọ di mímọ̀ wípé òun kò mú nǹkan kan kúrò nínú ìṣèjọba èyí tí òun ṣe kọjá ní orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé bí òun ṣe wọlé náà ni òun ṣe jáde. Bákan náà ló gba àwọn ènìyàn tí wọ́n jẹ́ gómìnà gómìnà nínú ìṣèjọba ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n wá ṣe àbẹ̀wò sí ilé rẹ̀. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ fún wọn wípé kí wọ́n mú ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lókùnkúndùn ju ti ara wọn lọ. Ààrẹ àná Muhammadu Buhari òun ló sọ ọ́ di mímọ̀ wípé nígbà tí òun yóò dé ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní àwọn nǹkan kan tí òun mú débẹ̀ tí òun sì mú padà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ ọ̀rọ̀ náà ní ilé rẹ̀ tó wà ní ìlú Kaduna. Bákan náà ni ó rọ àwọn gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC yìí láti ní ìwà àdarí èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó ṣe iyebíye. Bákan náà ló dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àwọn àtúnṣe kan èyí tí ó ṣe ní ilé rẹ̀ ní Kaduna, níbi tó ti ṣe àlàyé ní pé irú eléyìí ni àwọn yóò máa rí. Bákan náà ó dúpẹ́ lọ́wọ́ àwọn gómìnà tí wọ́n wá ṣe àbẹ̀wò sí ilé rẹ̀, tó sì rọ̀ wọ́n wípé kí wọ́n gbìyànjú ní gbogbo agbára wọn láti máa mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè Nàìjíríà.
Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn wípé àwọn ti ṣetán láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀-èdè United States láti ṣe àwọn iṣẹ́ ìbádòwòpọ̀ kan nípa ti àǹfààní ohun àlùmọ́nì àti ìdàgbàsókè rẹ̀ tó fi mọ́ ètò ọ̀gbìn, ètò ẹ̀kọ́, ètò agbára àti àwọn nǹkan mìíràn tó ṣe pàtàkì fún ìdàgbàsókè ìpínlẹ̀ náà. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́rú àná lásìkò tí ó gba àlejò àwọn èèyàn kan láti orílẹ̀-èdè United States. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ìjọba rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ààyè sílẹ̀ láti bá àwọn àjọ lọ́lọ́kan-ò-jọ̀kan fi ọwọ́ sowọ́pọ̀ nípa ti ìdàgbàsókè àwọn nǹkan nípa ti ohun àlùmọ́nì, ètò ẹ̀kọ́, ètò ọ̀gbìn, ètò agbára. Ó ní àsìkò yìí ni ó ṣe pàtàkì láti jẹ́ kí àwọn ará ìlú jẹ àǹfààní púpọ̀ èyí tí ìṣèjọba rẹ̀ là kalẹ̀ ṣáájú. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ ní sí iwájú ní pé ìṣèjọba rẹ̀ kò ní tẹsẹ̀ dúró láti máa fi ọwọ́ sowọ́pọ̀ àbí ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ èyíkéyìí tó bá fi èròǹgbà rẹ̀ hàn láti wá bá wọn dòwò pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní òun fi àsìkò yìí fi ìwé ìpè ránṣẹ́ sí wọn nípa ti ètò ọrọ̀ ọ̀gbìn ní pé kí wọ́n wá ṣe ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti ìdàgbàsókè tí wọ́n lè ṣe fún ilẹ̀ Yorùbá. Bákan náà, àwọn èèyàn kan ní ìlú Ọ̀yọ́ tó fi mọ́ àwọn alẹ́nulọ́rọ̀ ní ìlú náà ni wọ́n ti rọ ẹni tí í ṣe Aláàfin Ọ̀yọ́ tuntun, Ọba Akeem Ọwọ́adé, láti wá ojútùú sí ọ̀rọ̀ làásìgbò ìjà èyí tó ń wáyé láàrin àwọn ọmọ ìlú Ọ̀yọ́ àti ìjọba ìbílẹ̀ Afijio èyí tí ó ti ń fa làásìgbò fún ọjọ́ pípẹ́. Wọ́n rawọ́ ẹ̀bẹ̀ yìí lẹ́yìn ọjọ́ mélòó kan tí wọ́n ṣe ayẹyẹ ìgbadé Aláàfin Ọ̀yọ́ Ọba Ọwọ́adé ní pé àwọn dúró de àsìkò yìí láti lè bá ọba náà sọ̀rọ̀ láti tètè wá ojútùú sí ìjà yìí, torí ìjà náà ló ti fẹ́ máa kọjá bí àwọn ti ṣe lérò rẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ń ṣojú fún àwọn ìlú méjèèjì tí wọ́n pè ní Bàbá Ìyájí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Mukaila, ni ó ṣe àpèjúwe làásìgbò náà wípé ó ti fẹ́ máa dá nǹkan mìíràn sílẹ̀ ní agbègbè náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ni ó ti ń kọ àwọn lóminú púpọ̀, torí náà ni àwọn ṣe rọ ẹni tí ń ṣe Ọba Ọwọ́adé Aláàfin Ọ̀yọ́ tuntun láti pe àwọn ọba aládé ìlú méjèèjì náà papọ̀ láti tètè wá ojútùú sí ọ̀rọ̀ yìí kó lè di wípé àlàáfíà ń jọba láàrin ìlú. Ìbẹ̀rùbojo ló ti wà ní agbègbè Òdìgbò, ìjọba ìbílẹ̀ Òdìgbò ní ìpínlẹ̀ Ọ̀yọ́, látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ohun ìyàlẹ́nu ni ó ṣẹlẹ̀ nígbà tí wọ́n rí òkú ènìyàn mẹ́ta nínú odò tí ó léfòó tí wọn kò sì rí orí wọn lọ́rùn wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn òkú wọ̀nyí ni wọ́n ti ń bàjẹ́ kó tó di wípé àwọn ará ìlú kẹ́fín àwọn òkú mẹ́tẹ̀ẹ̀ta yìí. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ olórí ọ̀dọ́ ti ṣe fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé òun rí eléyìí gẹ́gẹ́ bí ohun ìyàlẹ́nu nígbà tí òun yóò fi dé ibi ìṣẹ̀lẹ̀ náà nígbà tí wọ́n pe òun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn ẹni yìí ni wọ́n ṣe àwárí wọn nípa ti aṣọ wọn èyí tí ń léfòó lórí omi náà kó tó di pé wọ́n kàn sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Ọláyínká Aláyàndé, ṣe ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo ni wọ́n ṣe àwárí àwọn òkú wọ̀nyí tí wọn kò sì rí orí wọn lọ́rùn wọn. Ó wá sọ di mímọ̀ pé òkú náà ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùsí nígbà tí iṣẹ́ ìwádìí ń lọ sí iwájú. Ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti gbé owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ kalẹ̀ láti ra Victor Osimhen pátápátá wọ inú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Victor Osimhen ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àdéhùn àyálò láti inú ikọ̀ Napoli lẹ́yìn tí ìgbìyànjú rẹ̀ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea fi ìdí rẹmi. Láti ìgbà tó ti gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni ó ti gbá góòlù 28 wọlé níbi Ìfẹsẹ̀wọnsẹ̀ 32 tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù náà. Eléyìí ló jẹ́ kí àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray nífẹ̀ẹ́ Victor Osimhen púpọ̀, tí wọ́n sì ń pè fún pé kí wọ́n rà á wọnú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Eléyìí ló wá mú kí ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray máa wòye wípé ohun tó bá gbà ní àwọn yóò fi fún lásìkò yìí láti lè rí pé àwọn ra Victor Osimhen wọlé pátápátá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray. Bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Arsenal, Chelsea àti ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn láti orílẹ̀ Saudi Arabia ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ náwó sókè láti ra Victor Osimhen wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn. Bí yóò ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.